Èyí ni bí ìṣẹ̀lẹ̀ abàmì Ìbàdàn ṣe gbẹ̀mí ọ̀pọ̀ èèyàn tó sì bà dúkìá rẹpẹtẹ jẹ́. Àìmọye ọ̀pọ̀ èèyàn ló kàgbákò ikú òjijì tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn sì farapa nínú ìṣẹ̀lẹ̀ abàmì kan tó wáyé nígboro Ìbàdàn lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 yìí. Yàtọ̀ sí báwọn èèyàn ṣe kú tí ọ̀pọ̀ sì farapa, ìpòrúru ọkàn lọ́pọ̀ aráàlú náà bá sùn mọ́jú ọjọ́ kejì, ọkàn wọn ò balẹ̀ rárá. Kì í ṣe nítorí ìròyìn òkèèrè tí wọ́n ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ abàmì náà nìkan ni, bí kò ṣe pé wọ́n fetí ara wọn gbọ́ ariwo ńlá tí kinní ọ̀hún mú wá. Ìró ńlá kan ló déédéé dùn tó bú gbàmù lójijì bí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ bọ́ǹbù bá dún lẹ́ẹ̀kan náà ní nǹkan bíi aago 8 kù ìṣẹ́jú 14 alẹ́. Inú ilé kan tó wà ní òpópónà Dèjì Òyelẹ́sẹ̀ lójú ọ̀nà Àdèyí ládùúgbò Bódìjà nígboro ìlú Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ti wáyé. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí kinní ọ̀hún dún gbàmù tán ní iná ńlá kan ṣẹ́yọ lọ́gọ̀gọ̀ ibẹ̀ lójijì tó sì bà nǹkan bíi 50 ilé jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, èèyàn tó kú lójú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé kò ju bíi 6 lọ. Àìtètè rí ìtọ́jú àsìkò ló padà sọ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó kàgbákò ìjàmbá náà dèrò ọ̀run alákejì. Ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé kò ju ìrìn ibùsọ̀ 5 lọ sílé ìwòsàn UCH, ọsibítù ìjọba àpapọ̀ tó ń bẹ nígboro Ìbàdàn. Ibẹ̀ náà ni wọ́n sì gbé ọ̀pọ̀ nínú àwọn tó farapa nínú ìjàmbá ọ̀hún lọ. Bó tilẹ̀ jẹ́ pé ilé ìwòsàn ọ̀hún fúnra rẹ̀ faragbà nínú ìṣẹ̀lẹ̀ náà, tí gbogbo gíláàsì àwọn ọ́fíìsì kan níbẹ̀ gbọ̀n dànù pẹ̀rẹ̀pẹ̀, tí díẹ̀ nínú àwọn igi tí wọ́n fi kan àjà àwọn ilé náà pàápàá sì gbọ̀n yọ fòròfò. Ilé ìgbafẹ́ àti ilé ìtajà ìgbàlódé kan tó ń jẹ́ The Ace tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí ńlá tó wà ní Bódìjà Housing Estate náà fara kááṣá ìjàmbá pẹ̀lú bí gbogbo gíláàsì ilé ńlá tó jẹ́ ilé alájà méjì náà ṣe gbọ̀n dànù wẹ̀rẹ̀wẹ̀, tí gbogbo àwọn oníbàárà wọn tó wà níbẹ̀ lásìkò ọ̀hún sì bẹ̀rẹ̀ sí sàsálà fún ẹ̀mí kálukú wọn. Àwọn àdúgbò tó jìnnà réré sí ibi ìṣẹ̀lẹ̀ yìí pàápàá kò mórí bọ́ nínú ìjàmbá yìí, nítorí níṣe làwọn ilé tó wà láwọn àdúgbò bíi Mọ́kọ́lá, Bẹ̀rẹ̀, Òkè Àdó, Ṣàngó, Apẹtẹ, Àpáta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mì tìtì lásìkò tí ìbúgbàmù ọ̀hún ṣẹlẹ̀ nígboro. Kò ju ìṣẹ́jú 10 lọ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé lòkìkí ẹ̀ ti bẹ̀rẹ̀ sí kàn káàkiri orí ẹ̀rọ ayélujára, pàápàá láàrin àwọn olùgbé ìgboro Ìbàdàn tí kálukú ń ròyìn bí kinní náà ṣe ba nǹkan jẹ́ tó àti bó ṣe kó jìnnìjìnnì bá wọn tó ládùúgbò kálukú wọn. Ṣùgbọ́n ohun tó sọ ọ̀pọ̀ èèyàn sínú òkùnkùn tó sì ń kó ìpayà bá àwọn olùgbé Ìbàdàn ni pé kò sẹ́ni tó mọ pàtó ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ abàmì náà títí tá a fi parí àkójọ ìròyìn yìí. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, ti fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé ìjọba ti gbàkóso ètò ààbò agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ṣùgbọ́n òun pàápàá kò ṣàlàyé ohun tó gbẹ̀mí ọ̀pọ̀ èèyàn àti dúkìá náà nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ ọmọọba Dọ̀tun Òyeládé tí í ṣe kọmíṣánná rẹ̀ fétò ìròyìn. Lóòótọ́ ni Mákindé sọ nínú ọ̀rọ̀ tiẹ̀ nígbà tó ṣe àbẹ̀wò síbẹ̀ pé ó lè jẹ́ àwọn tí wọ́n ń wa góòlù nílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́nà tí kò bófin mu ló wà nídìí ọ̀rọ̀ náà o, nítorí bọ́ǹbù ni wọ́n máa ń lò láti fi fọ́ òkúta àti ilẹ̀ ibi tí wọ́n ti fẹ́ wa góòlù àti àwọn ohun àlùmọ́ọ́nì míì. Síbẹ̀ kò sẹ́ni tó tí ì rí pàtó kókó ọ̀rọ̀ náà dì mú gan-an. Ṣùgbọ́n wọ́n ń tọ́jú àwọn tí wọ́n farapa, wọ́n ti kó àwọn òkú kúrò, àwọn agbófinró ẹlẹ́kajẹ̀ka sì kún ibi ìṣẹ̀lẹ̀ náà fọ́fọ́ tí ìwádìí ń lọ lọ́wọ́ lójú méjèèjì láti mọ ohun tó fa ìjàmbá tó dá àkọlùkọgbà náà sílẹ̀ gan-an. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.